Àkọsílẹ̀ ogún mi tí mo fún agbẹjọ́rò mi, Mr. Ògúndípẹ̀, láti kà lẹ́yìn ikú mi. Èmi Chief Engineer Okunola Adéoyè fi àkókò yìí sọ wípé kí ẹ máa bá mi kí aya mi, olólùfẹ́ mi, Mrs. Anike Adéoyè, wípé kú ìfaradà gidigidi, ó sì kú àmúmọ́ra. Báyìí ni kíkà pínpín ogún mi ti lọ. Ilé mi tí èmi àti aya mi ń gbé inú rẹ̀ kí ó jẹ́ ti aya mi, Mrs. Anike Adéoyè, kí o sì fún ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 10. Ní pàtàkì, ilé mi mẹ́ta tí ó kù ní Lẹ́kì, kí o fún aya mi, Mrs. Anike Adéoyè, ní méjì, kí ọ̀kan tó kù kí ó sì lọ sí ọ̀dọ̀ aya mi, Ọláwùmí Adéoyè, àti ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí ó bí fún mi.
Madam, ṣé kò ń ṣe pé orí ìrònú yìí lẹ ṣì wà? Ẹ nílò láti ronú nírú àkókò yìí rárá, nítorí pé ẹ̀mí la nílò gidigidi. Bí ẹ bá tẹ̀síwájú láti máa ronú, kò sí iye ìgbà téèyàn fi ń jásẹ̀. Nítorí náà, ẹ gbé ìrònú tì sí ẹ̀gbẹ́ kan ní àkókò yìí kí àwọn oògùn tá à ń lò fún yín kó lè ṣiṣẹ́ lára yín dáradára.
Doctor, èmi àti Ọláyíwọlá mi nífẹ̀ẹ́ ara wa púpọ̀. Débi wípé kò sí òde kankan tọ́láyíwọlá bá ń lọ tí ò ní pè mí dání. Kódà kó fẹ́ lọ jẹun, àjọ ń lọ ni. Kó fẹ́ ṣiṣẹ́ tó máa sùn mọ́jú níbi iṣẹ́ báyìí, ó máa pè mí kí n wá darapọ̀ mọ́ òun níbẹ̀. Ṣé pé ó wá lè ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Bímọ mẹ́ta síta, ọmọ mẹ́ta tán. Ah! Ọláyíwọlá burú. Ládùúdú ìfẹ́ tí mo ní sí. Ah! Ó ga ọ́. Ó wá ṣe tán, ó wá fi kú, ó wá fi kú, ó fi parí ẹ̀. Fi mí sílẹ̀.
Ẹ madam, ohun tí wọ́n pè ní ènìyàn nìyẹn. Ohun tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó sì ti kọjá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ nílò láti ronú nítorí gbogbo àwọn oògùn tá à ń lò fún yín kó lè ṣe kíni, kó lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe nínú àgọ́ yín. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ lo àwọn oògùn yín kí ẹ sì gbé ìrònú yẹn tí kúrò lọ́kàn.
Ó dáa, ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Mi ò ní fi ìrònú ṣe ra mi léṣe.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Kí n gba kádàrá. Ẹ má worry. Mo ṣèlérí fún yín pé ìgbà tẹ́ bá máa padà wá, ara mi á tún ti dáa ju báyìí lọ.
Inú mi dùn láti gbọ́ yẹn.
Ṣé.
Inú mi dùn gidigidi.
Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi.
Ẹ pẹ̀lẹ́. Àlàáfíà máa jẹ́. Ẹgbẹ́ wọn sọ. Ẹ pẹ̀lẹ́.